ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. وألا تعلوا علي وأتوني مسلمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين رب العزة والجبروت، أمر عباده بالعبادة وحذرهم عن الكسل والخذلان والإهمال، ووعد من تبع أمره بالثواب الوفير، وتوعد من ضيع هذا الأمر بالعذاب في الدنيا والآخرة. نحمده سبحانه وتعالى على هذا الفضل، ثم الصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه والتابعين واتباعهم إلى يوم الدين، وبعد.
صلى الله عليه وسلم
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọba tó gbà wá láyè lójú agbọ́nrin wa ní Sunna TV nílẹ̀ Yorùbá níbẹ̀ náà. Ọpẹ́ ni fún Ọlọ́run lérí oore ńlá tọ́lọ́run bá ṣe fún wa yìí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lápapọ̀ lórí oore tìyàntìyàn tó ṣe ọba àgbáyé, òun náà lọ́pẹ́ yìí tọ́ sí. Ọba tó kàǹkà, ọba tó hẹ́rìmọ̀, ọba tí ò sírú ẹ̀ nínú gbogbo ọba ayé. Òun náà ló pàṣẹ fún gbogbo àwa tá a jẹ́dá pé kò sí nǹkan kan tá a máa ṣe tó kọjá ká máa sin òun Ọlọ́run. Ọlọ́run yìí náà ló wá kọ̀ fún wa wípé gbogbo ohun tí ó máa jó òròjú, tí ó sì máa jọ̀lẹ, tí ó máa jẹ́ àpatì, tí ò ní lè fi já mọ̀ wọn Ọlọ́run lọ́lọ́run, ká jìnnà sí i. Ó wá ṣàdéhùn tó tàdéhùn fún gbogbo ẹni tó bá tẹ̀lé àṣẹ rẹ̀ tó pa yìí, wípé kí wọ́n máa jọ́sìn fóun yìí pé wọ́n padà rí èrè ńjẹ tó tóbi tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Lábẹ́ ẹ̀ náà ni ìlérí ìyà ń bẹ fún gbogbo ẹni tó bá fi ìjọsìn yìí ráre, tí wọn mọ Ọlọ́run lọ́lọ́run, tí wọn mọ ẹ̀sìn lẹ́sìn, tó jẹ́ pé ẹ̀sìn náà wá ṣe láyé, wọ́n padà ṣẹ̀sìn ká tó jáde láyé. Kọ́lọ́run kó ṣọ́ wa ń bẹ̀. Àtúrọ̀ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad, ẹni tọ́lọ́run bá ránṣẹ́ tó sì jíṣẹ́ náà gẹ́gẹ́ bó ṣe yẹ. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́run bá Ànábì wa Muhammad àtàwọn aráalé rẹ̀, àwọn sàhábà rẹ̀, àti gbogbo àwọn tí wọ́n sa gudugudu agbára nínú agbára tọ́lọ́run bá fún wọn tí Islam fi di nǹkan tó káàkiri lágbàáyé lónìí.
صلى الله عليه وسلم
Àwọn tí wọ́n kọ tírà kalẹ̀, àwọn tí wọ́n ṣe wáàsí sínú afẹ́fẹ́ fẹ́ni jàǹfààní ẹ̀ lónìí. Ọlọ́mọṣà bá san wọ́n lẹ́san tó pé, bá san wọ́n lẹ́san tó dáa. Aṣàdúrà fún gbogbo àwọn afáà wa tá a kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, àwọn bàbá wa Alhaji Shitu Sani, bàbá wa àgbà ní Mọ́kàsí Sakété. Ọlọ́mọṣà jẹ́ kálíkì àmọ̀dá fún bàbá.
آمين.
Gbogbo àwọn àfáà tó tara wọn jáde Nínú ìtàn fẹnu bí, nínú ìtàn fara bí, bàbá wa Ahmad Shitu Sani Abdul Ahmad Al-Fatih, Ọlọ́run jẹ́ kálíkì àmọ́ dá fún wa.
Àmín.
Bàbá wa jì Yahya Adéṣiyàn, gbogbo àwọn àfa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àfa bàbá àfa Nasiru Kòbẹ́, àfa wa Jamaludin Shitu Sani, gbogbo àwọn bàbá náà tán ti lọ, ọlọ́mọṣà jẹ́ kálíkì àmọ́ dá fún wọn.
Àmín.
Bàbá wa, bàbá Wakili, àgbàgbé wọn náà, Ọlọ́run jẹ́ kọ́run dá fún gbogbo wọn.
Àmín.
La ilaha illallah. Gbogbo àwọn bàbá tọ́lọ́run wá ṣẹ́kù fún markaz náà lónìí, ó bẹ̀rẹ̀ ló ti bàbá wa látòrí àfa wa àgbà, bàbá wa àgbà ìmáàmù wa nílùú Kétu, káàkiri gbogbo àwọn àfa bẹ́ẹ̀, àfa wa Jami Munir, àfa wa Abdulhadi Ahmad Al-Fatih, Ọlọ́run jẹ́ kí àgbà kó yẹ àwọn bàbá náà.
Àmín.
Ọlọ́run jẹ́ ká gba àwọn ọkàlẹ̀.
Àmín.
Ó wá dórí bàbá wa Al-Khalifa Dr. Abdulhamid Shitu Sani, Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́.
Àmín.
Káàkiri gbogbo àwọn àfáà tí wọ́n máa wà ní markaz náà àti gbogbo àwọn tá a mú mi mà lọ́dọ̀ wọn lágbàáyé, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rí.
Àmín.
Lálá ìgbàgbé Ittihad al-Markaziyyina fi Cotonou wa Porto Novo wal-Qura al-Mujawira laha, gbogbo àwọn bàbá wọn yẹn náà la ṣàdúrà fún. Bàbá Sọ́lé Wàró, Ọlọ́run jẹ́ àrí àwọn bàbá jìnnà.
Àmín.
Bàbá Rọ̀ẹ́sì Ittihad Lájàṣẹ́, bàbá Mahmoud Busairi, ọlọ́mọṣà ṣàlékún àlàáfíà wọn.
Àmín.
Àwọn bọ́sẹ̀ gbogbo àwọn àgbààgbà imam nílùú Benin, lẹ́ṣà nílùú alájàṣẹ́ta, bàbá wa Muhammad Huzaifa Hamza, Ọlọ́run jẹ́ àrí bàbá jìnnà.
Àmín.
Bàbá Sanusi Landu, àfi kí gbogbo àwọn bàbá imam, lálẹ́ ìgbàgbé gbogbo àwọn àfáà yányán. Iṣẹ́ Ọlọ́run tá a gbé dání, Ọlọ́run jẹ́ ọmọ gbè wá, Ọlọ́run jẹ́ ọmọ yẹ wá. Àwa ṣàdán gbogbo jàmáà tí ń kírun lẹ́yìn àwa ìmáàmù kọ̀ọ̀kan ní mọ́ṣáláṣí wa kọ̀ọ̀kan, ládùúgbò wa kọ̀ọ̀kan, Ọlọ́run jẹ́ ká rere ẹ̀sìn náà jẹ́ láyé, ká rere ẹ̀jẹ̀ lálùkìyàmà, la ilaha illallah.
Àmín. Àmín.
Àwa ṣàdúrà fún bàbá wa tọ́lọ̀ bá fi lè fún alálùbáríkà ìfidálọ́lá, bàbá wa Alhaji Abdulrazak Saifuddin Zakariya Àríkọ́ṣe Super, Ọlọ́run jẹ́ àrí bàbá jìnnà.
Àmín.
Ọlọ́run kó lékún àláfíà wọn.
Àmín.
Kọ́lọ́run jẹ́ kọ́lá wọn máa pọ̀ sí.
Àmín.
Bàbá Alhaji Musa Zakariya Saifuddin, Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́.
Àmín.
Gbogbo àwọn bàbá wọn látòkè délẹ̀ tọ́lọ́run fi ṣẹ́ dáadáa ìran, Alhaji Yakub, Alhaji Abdulmujib, Alhaji Ibrahim, Alhaji Abdulfatah, kárí gbogbo wọn lọ́kùnrin wọn lóbìnrin wọn, àfàwọn ilé ìfi ṣàdúrà fún gbogbo wọn, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn, kálàáfíà kó tó wọn. Lálẹ́ ìgbàgbé gbogbo àwọn ìyá wa tọ́lọ́run bá ṣẹ́kù lágbóolé bàbá wa Alhaji Saifuddin náà, ìyá wa ìyá Ìdíyà, ìyá Mujibu, ìyá Mikael, kárí gbogbo àwọn ìyá náà láì dẹ́nìkan sí, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ á rí wọn jìnnà.
Àmín.
Àwa ṣàdúrà fún ọmọ ìyá wa ní Sunna TV tá a wà yìí, àwọn tí wọ́n tán wà lórí ẹ̀rọ fún wa, tí wọ́n ń gba bá tán ń bá wa rìn, báwo ni kí náà ó ṣe máa dọ́gba, báwo lòun náà ó ṣe máa jáde dáadáa. Ọlọ́mọṣà bá wa san lẹ́san rẹ̀.
Àmín.
Ṣàgbéga fún àwọn náà, lékún àlùbáríkà wọn.
Àmín.
Àṣàdúrà bákan náà fún gbogbo àwọn ìmáàmù ìmáàmù, àwọn dàkátìrà tó ń gbére agbọ́nrin yìí láti ìjọ tán ti dá Sunna TV lẹ̀, ọlọ́mọṣà àgùn gbogbo alẹ́ mi, kọ́lọ́run lékún àlàáfíà wa.
Àmín.
Gbogbo àwọn afáwa tó kọ́ alẹ́ kọ́, Ọlọ́run jẹ́ jèrè wa láyé, kan jèrè wa lálùkìyámà.
Àmín.
Tọ́ ọ̀rọ̀ tá a gbé lónìí jàmáà wa, òun náà ni pé bá a bá lọ ayé, á padà lọ àyè míì. A ti lónú ìyá wa ńgbà tá à ń bá gbèsè ayé bọ̀.
Allahu Akbar.
Inú ìyá la kọ́kọ́ lò. Ńgbà tọ́lọ́run ṣẹ̀dá wa, inú ìyá ló lọ jù wá sí.
Allahu Akbar.
Ńgbà tá a gbé inú ìyá fami akánṣá, ẹlòmíì oṣù 9 ń bẹ̀, ẹlòmíì oṣù 7, kódà gbọ́nù tán pẹ́ ẹlòmíì ọdún 3 ń bẹ̀. Ó padà jáde léèyàn, ó padà jáde ló ń pò ń lò. Ẹ̀rí bẹ́ẹ̀, gbogbo àsìkò yóò kẹ́yà lè lò ń bẹ̀, ọ̀kan nìyẹn nínú ìgbésí tí a fẹ́, ìgbésí ayé tí a fẹ́ lò. Lẹ́yìn ìgbà tá a bá kó mẹ́ láwa lò ìgbésí ayé, ibẹ̀ wá jẹ́ ìgbésí ayé tá a wá wà yìí, òun wá jẹ́ ilé iṣẹ́. Ibẹ̀ láti ṣiṣẹ́ ní méjèèjì tó kò níwájú wa yóò fi rọ̀ wá lọ́rùn láàfi gbádùn rẹ̀. Tọ́ ohun tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni pé a ti mọ ayé ná, a sì ti ráyé pé àwọn apá kan ń bẹ tí ìyà yóò máa jẹ wọ́n, tí wọ́n sì mọ rẹ́ni gbà wọ́n lẹ̀ tí ìyà yìí bá fẹ́ pọ̀ jù. Nínú ìyà ayé ni kọ́ mọ́ ṣe bàbá rẹ̀, kọ́ mọ́ ṣe ìyá rẹ̀, kí bàbá àti ìyá kan bọ́ máa wí, kó lè gbọ́ràn, kó lè gbọ́n, nítorí kó má ṣe irú ẹ̀ máa ń jọ mi. Nínú àwọn ìyà ayé, àwọn ìjọba náà ṣètò náà foríṣiríṣi ìyà kalẹ̀ lórí bẹ́ṣẹ̀ bá ṣe lágbára tó, lórí bẹ́ṣẹ̀ bá ṣe ga tó náà la máa fi jẹ ẹlẹ́ṣẹ̀ níyà rẹ̀. Ẹlòmíì ẹ̀wọ̀n oṣù 1, ẹlòmíì ẹ̀wọ̀n ọ̀sẹ̀ 2, ẹlòmíì ẹ̀wọ̀n ọdún 10, ẹlòmíì 20 ọdún pẹ̀lú iṣẹ́ àṣekára. Ó wà bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Ẹlòmíì ò ní dẹ́wọ̀n. Ilé àwọn ọlọ́pàá bíi náà ti gba lọ́wọ́ mélòó kan pé tọ́ èyí tó ṣe yìí, àfẹlẹ́ ìfà ìlétí wọ́n tún dánwó ẹ̀wò mọ́. Àrí bẹ́ẹ̀, padà sílé kó lọ tún wà rẹ̀ ṣe. Ìyá wà bẹ́ẹ̀ láyé lórí ọ̀ràn ìyá àwọn aláìníṣẹ́ táwọn náà máa febi fa, táwọn máa febi fi ṣègbésí ayé wọn. Ẹ̀rí bẹ́ẹ̀, ìyá lóníbàrà pápá ń jẹ, ìyá wà lóríṣiríṣi táwọn èèyàn ń jẹ láyé. Ṣùgbọ́n gbogbo ẹ̀ lápapọ̀, èyí tá a fẹ́ fi bára sọ lónìí náà ni ìyanu sáré. Àtòrí ìran àrán mélòó ló pín sí?
Allahu Akbar.
Ẹ́ eré ìran àrán mélòó ni ìyà òun pín sí? Lẹ́yìn wá àgbà náà, Tá a bá fẹ́ kí ìyà jẹ wá, ọ̀nà wọn lágbà dáàbòbò ara wa nílé ayé? Torí ayé náà láṣẹ náà ká tó lọ bọ́ sínú sàárè.
Allahu Akbar.
Ayé láti dáàbòbò ara wa kí ìyà ayé má bàa jẹ wá. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣálẹ́nu kan, àwọn àfáà jẹ́ oyé wa pé alkọ́bùrù.
Imma rawdatun min riyadil janna.
Wọ́n ní sàárè tẹ́rí yẹn o, ó ṣeé ṣe kó jẹ́ pé àbàtà kan ní ó jẹ́nu àwọn àbàtà àlìjánà tí a fẹ́ wọ̀ lálìkìyàmà.
Aw hufratun min hufarin nar.
Ìyẹn ni pé tí ò bá jẹ́ bàtà àlìjánà, àbàtà kí ló fẹ́ jẹ́? Yóò tún jẹ́ ọ̀gbun náà kan nínú àwọn ọ̀gbun náà tọ́lọ́run bá tọ́jú sí alìkìyàmà.
Ma ja'atil ayatu wal ahadithu sharifa.
Kama jaa bihil ayatu wal ahadith sharifa.
Rasulillahi alayhi salatu wassalam.
Ọ̀rọ̀ tá a sọ gẹ́lẹ́ nì wípé sàárè ó ṣeé ṣe kó jẹ́ àbàtà kan nínú àwọn àbàtà àlìjánà fẹ́ni tó fẹ́ wọbẹ̀. Tíṣẹ́ bẹ́ẹ̀ bá gbé wọbẹ̀, tíwà bẹ́ẹ̀ bá gbé wọbẹ̀, tí ìṣesí ire bẹ́ẹ̀ bá gbé wọbẹ̀, yóò ti bẹ̀rẹ̀ sí gbádùn àlìjánà tiẹ̀ nínú sàárè. Bẹ́ẹ̀ náà ni sàárè tá a wọ̀ kalẹ̀, tá a gbọ́mọ èèyàn síbẹ̀ pé ibẹ̀ láyé tí ó máa gbé fúngbà kan lọ́gbà kan, ó ṣeé ṣe kó tún jẹ́ pé inú náà láti fi sí yẹn tí ó máa rí ìyà níbẹ̀ nínú àwọn ìyà aná tó fẹ́ jẹ̀yà nínú sàárè. Ẹ̀rí bẹ́ẹ̀, arọ́rọ̀ yìí kà bẹ́ẹ̀ nínú àwọn àyà, nínú àwọn hadith tànàbí wa Muhammad sallallahu alaihi wasallam tó fi fẹsẹ̀ ọ̀rọ̀ tá a sọ yẹn rinlẹ̀, kẹ́ẹ̀dá má bàa máa sọ pé nbọ náà tó ń gbé gbọ́rọ̀ ìyà sàárè kó ohun tó ti ń mú wa jìyà láyé lórí ìrànràn àyà. Ayé kọ́ ni ìrìn àjò wa pin, a tún fẹ́ padà lọ wọnú sàárè tí a tún lọ bẹ̀rẹ̀ ìrìn àjò míì. Ó di dandan kí ìyà àti ìgbádùn tó máa dúró dè wá ń bẹ̀.
ويتنوع العذاب في القبر بحسب ذنب الذي اقترفه صاحبه في الدنيا.
Ìyà tó wá gbẹ nínú sàárè tá a wí ni, ìyà kan náà kọ́ ló fẹ́ jẹ àwọn èèyàn nínú sàárè. Ìyà yẹn ó máa yàtọ̀ síra wọn, yóò máa yàtọ̀ síra wọn, ìyà yẹn ò ní jọra wọn.
بحسب ذنب الذي
Lódùn wọn ẹ̀ṣẹ̀ tí yẹn bá ṣẹ̀, lódùn wọn ẹ̀ṣẹ̀ tí yẹn bá ṣẹ̀, ìyà ẹ̀ ni ó jẹ́ nínú sàárè. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ilé ayé yìí náà, ìyà kan náà kọ́ ní jẹ gbogbo yẹn. Ẹni tó bá jalè nísì tí ó pààyàn, ó lójú ìyà tí ó jẹ. Ẹni tó bá jalè tó bá tún pààyàn sórí ẹ̀, ó lójú ìyà tí ó jẹ. Ẹ̀rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ní inú sàárè, oníkálukú ó máa jìyà rẹ̀ lódùn wọn aṣẹ́ tó gbélé ayé ṣe nìyà yẹn yóò máa fi jẹ́.
سواء كان للكفار أو لعصاة.
Ìyà yóò máa wá lọ lórí ìwà tíyàn bá hù láyé. Tíyàn bá jẹ́ kèfèrí pọ́nbélé tí ó ṣẹ̀sìn kankan, kò lẹ́sìn, kò bá wa ṣe ìsìláàmù. Kùránì yìí wá pé ọ̀tọ̀ ni ìyà tiwọn nínú sàárè. Kẹwàá àwọn tọ̀hún tó lẹ́sìn, tó jẹ́ pé mùsùlùmí ni wọ́n àmọ́ ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, ó yẹ kọ́rọ̀ yẹn yé. Ẹni tí ò gbẹ̀sìn rárá, tí ò bá wa kírun, tí ò gbẹ̀sìn, tí ò ṣe la ilaha illallah, òun là ń pè ní kèfèrí pọ́nbélé. Kẹwàá rí ẹlẹ́ṣẹ̀ náà lẹ́ni tó ń ṣe la ilaha illallah, tí ń bá wa kírun, àmọ́ kò yọwọ́nú ṣìnà, kò yọwọ́nú ọtí, kò yọwọ́nú olè, kò yọwọ́nú kápáyàn, kò yọwọ́nú kábàtìyàn jẹ́, ṣùgbọ́n tán bá pèrún ẹ ti rí mọ́sálásí lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, kèfèrí pọ́nbélé, ọ̀tọ̀ ní ìyà tiwọn. Ẹni tó wá jẹ́ pé ẹlẹ́ṣẹ̀ ǹsọ́ọ̀tù, ẹlẹ́ṣẹ̀ lòun nínú ìsìláàmù, ọ̀tọ̀ ní ìyà tiẹ̀ náà nínú sàárè.
وهذا العذاب ثابت بالقرآن والسنة.
Kẹwàá rí ìyà tá a sọ yìí, ìyà yìí fẹsẹ̀ múlẹ̀, ó sì ń jódodo tí ò sí àní-àní níbẹ̀, kò sí irọ́ níbẹ̀, iyèméjì ò sí níbẹ̀. Má fi síra rẹ lọ́kàn pé ìyàwó la fẹ́ jẹ ẹnu sàárè. Ṣé tó kú bá ti kú tó ti di ẹ̀pẹ̀ tí kò sí nǹkan kan náà nìyàwó tó jẹ ìyàwó à ń bẹ o. Kùránì jẹ́ àmọ̀ pé à ń bẹ níbẹ̀, hadisi sì ti àmọ̀ pé à ń bẹ níbẹ̀ ní pàmbere tí ò sí iyèméjì níbẹ̀.
ومن الآيات التي تثبت عذاب القبر ما يأتي.
Ààyè yìí ò ní wá gbà wá táwọn wá ka gbogbo àyà. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run là ń pè ní àyà. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí ń fẹsẹ̀ nílẹ̀ pé ìyà ń bẹ nínú sàárè, àyè yóò nígbà tí a ka gbogbo ẹ̀. Àmọ́ àmú mélòó kan wá kọ́kàn gbogbo ẹni tí ń bẹ láyé lè máa balẹ̀ pé àyè kan tó ń bẹ tá à ń lọ lò, àti pé gbogbo yẹn ti mọ̀ pé àyè kan ń bẹ tá à ń lọ lò náà ní sàárè. Ìjẹ́ ìyà wa ń bẹ ń bẹ, ìjẹ́ gbádùn ń bẹ ń bẹ, ibi táwọn yẹn ń ṣe méjì sí ni Kùránì ń jẹ́ ó máa yé wa pé ìyà ń bẹ ń bẹ pọ́nbélé gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ìgbádùn ń bẹ níbẹ̀.
قال تعالى.
Ọlọ́run sọ báyìí fún wa nínú Kùránì.
ولنذيقنهم من العذاب الأدنى دون العذاب الأكبر لعلهم يرجعون.
Ọlọ́run ní gbogbo àwọn tá a bá gbé sáyè yẹn kó lọ mọ àmọ̀dájú wípé lánàá kọ́nà mìíràn la azábìlẹ̀ adínà dúnà la azábìlẹ̀ àkẹ́bárì. Ọlọ́run ní àfi ìyà tòsí fi jẹ wọ́n yàtọ̀ sí ìyà ńlá.
Ìyà tòsí, ìyà tó súnmọ́ tó kéré náà ni ìyà inú sàárè. Tá bá ti gbọ́ ọmọ èèyàn síbẹ̀, lànà òsè kọ́nà òmìnira azábìlà àdínà, ìyà abẹ ó súnmọ́, kò tí ì kan ìyà gbangba àlèkìyàmà, dúnà azábìlà àkẹ́bárì, yàtọ̀ sí ìyà ńlá tí ń bọ̀ lẹ́yìn ti kékeré ni. Ọlọ́run ní ìyà kékeré kan ń bẹ náà tí ó kọ́kọ́ máa jòkó nu sàárè náà kó tó kan ìyà ńlá tí jẹ́ tíjọ́ ìgbéra.
La'allahum yarji'un.
Ọlọ́run náà sọ eléyìí kalẹ̀ ránṣẹ́ sí ilé ayé kẹ́lẹ̀ máa mọ̀ páyè tá ń sọ yìí, sàárè tá ń sọ yìí, ìyà ń bẹ ń bẹ, ká lè mọ bá ṣe ṣọ́ra fún tí ìyà bẹ̀ ò ní jẹ wá. Tá bá ṣoríire, tá bọ́ nínú ìyà ayé tí wàhálà ayé ò bá wa, ká sì gbìyànjú ká tíráì kí ìyà sàárè náà kó má jẹ wá, ká má bàa tún jẹ ìyà ńlá tí ń bẹ wájú rẹ̀.
Wal azabul adna huwa azabul qabri inda jumhuril mufassirin.
Gbà tí gbogbo àwọn olùtú Kùránì fẹ́ sọ, àwọn àfáà ńlá ńlá tí máa ń tú Alùkùránì, nígbà tán fẹ́ tàlàyé ááyà yìí, wọ́n ní al-azabul adna, ìyẹn àwọn mufassirun, wọ́n sọ pé al-azabul adna, ìyà tó kéré jù tó súnmọ́ jù, òun náà ni huwa al-azabul qabr, òun náà ni ìyanu sàárè o. Kẹ má wà jìnnà mọ́ o, tafsiri àyà náà nù ni, òun náà ni ìyà sàárè.
Wa qala ta'ala.
Ọlọ́run tó ń sọ fún anú ayé mi.
Yuthabbitu Allahu alladhina amanu bil qawli thabiti fil hayati dunya wa fil akhirah wa yudillu Allahu adh-dhalimina wa yaf'alu ma yasha.
Ọlọ́run yuthabbitu Allahu alladhina amanu bil qawli thabiti fil hayati dunya wa fil akhirah. Dájúdájú Ọlọ́run ọba tẹ́ rí ni kì í ṣọba alábòsí, a máa fi ọ̀sẹ̀ ọmọ èèyàn rinlẹ̀ pẹ̀lú gbólóhùn tó dáa, tó bá jẹ́ ẹni tí ń ṣẹ̀sìn, tó bá jẹ́ ẹni tí ń kírun, tó sì jẹ́ ẹni tí ń gbàwẹ̀, tí ó ṣàbòsí, tí ó ṣàgàbàǹgebè, Ọlọ́run yóò fẹsẹ̀ rẹ̀ nílẹ̀ nígbà tí ń bẹ láyé. Ìfẹsẹ̀ rinlẹ̀ rẹ̀ ni tó dúró dáadáa ni yóò jẹ́ kẹsẹ̀ rẹ̀ kó rinlẹ̀ níwájú àwọn màláìkà nígbà tó bá ń bèèrè ọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀, tó bá ń bèèrè ọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀ pé báwo ló ṣe ṣe Ọlọ́run sí láyé. Ọlọ́run tó fẹsẹ̀ rinlẹ̀ láyé yóò tún padà fẹsẹ̀ òkú rinlẹ̀ nínú sàárè níwájú àwọn màláìkà.
Wa yudillu Allahu adh-dhalimin wa yaf'alu
ma yasha. Ọlọ́run ní bá a ṣe ṣàlàyé nì pé a máa fẹsẹ̀ ọmọ èèyàn rinlẹ̀ láyé, a tún fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ lálìkìyámà, ìyẹn pé nínú sàárè kó tó lọ kan gbangba Ọlọ́run. Àyà yẹn ta kà á nì, ẹlòmíì ò tún gbọ́ yé sódì, yóò dẹni tí ó nù, yóò dẹni tí ò ní gbọ́ràn, kò ní fẹ́ farabalẹ̀ ṣeṣe fi ṣiṣẹ́ rẹ̀ láyé kó lè dẹni tá a fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ dáadáa láyé àti inú sàárè àti ní gbangba. Ọlọ́run ṣùgbọ́n bàbá wa lọ, tá bá wa lọ, tá bá wa lọ́wájú, tá wa sẹ́yìn, ọ̀yà fún àlùlọ ọmọ àyàṣà bó bá ṣe wò wọn Ọlọ́run ọba lòun máa ń ṣe. Táwọn alábòsí bá ti dẹni tó ṣìnà tán tí wọn ò mọ̀nà, tá a sọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn tí wọn gbọ́, tí wọn ò kà á kún tọ́, bàbá wa dọ̀hún nínú sàárè ni, nínú gbangba Ọlọ́run ni, Ọlọ́run ló mọ bí ó ṣe sọ̀rọ̀ kó wá níwájú rẹ̀ tá a bá ti dọ̀hún.
Wa jaa fi tafsiri wa fil akhirah.
Ọlọ́run wá ń sọ, àwọn olùmọ̀ wá ń sọ fún wa nínú tafsiri wípé wa fil akhirah tọ́lọ́run bá sọ ni ó ní túmọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Annaha awwalu manazil akhirah.
Wípé sàárè taari ni òun náà ní àyè ibùsọ̀ àkọ́kọ́ fọmọ èèyàn tó bá kó láyé, ibẹ̀ náà ni ó sì jẹ́ ibùsọ̀ ọ̀rọ̀ kẹyìn tí ó lọ fi wọ náà àbí tí ó lọ fi wọ àlìjánà. Òun lọ́lọ́run fi sọ àyà náà bẹ́ẹ̀.
Wa hiya al-qabru.
Òun náà ni sàárè.
Wa ala zalika tuliba minan nasi su'alu tathbiti lil mayyiti fil qabri.
Ìyẹn ló fa ni Ànábì wa Muhammad ó ń tọrọ lọ́dọ̀ àwọn tá a bá gbókù wá tẹ́, àwọn tá a bá sin ọmọ ọ̀yá wa mùsùlùmí wá béèrè rẹ̀ àyè tí ó máa gbé, ká tọrọ ìfẹsẹ̀rinlẹ̀ fún, nítorí pé àyè ni àyè tí ọ̀rọ̀ máa ń gbọ̀n lẹ́nu ọmọ èèyàn ni, àyè tẹ́sẹ̀ máa ń fẹ́ yẹ̀ ni.
sallallahu alaihi wasallam
Àmọ́ tá a bá tọrọ ìfẹsẹ̀rinlẹ̀, isalu láwùl tẹ̀síbítà, ká fi ìfẹsẹ̀rinlẹ̀ fọ́mọ ọ̀yá wa tá a gbé wá tẹ́, nítorí pé àyè tó bọ́ sí ni àyè tó lágbára ni, àyè tí ìsáànú ni. Àwọn mọ̀lẹ́kà tó fẹ́ bèèrè lọ́dọ̀ yẹn wọn ò láàánú rárá. Bọ́rọ̀ bá ṣe rí bẹ́ẹ̀ náà fẹ́ kọ́ ọ́lẹ̀, bẹ́ẹ̀ náà fẹ́ gbé lọ sọ́dọ̀ Ọlọ́run.
Wa qawluhu ta'ala.
Ọlọ́run tó ń sọ fún anú àyà mi.
Annaru yuraduna alayha guduwwan wa ashiya wa yawma taqumu as-sa'atu adkhilu ala fir'auna
ashadal azab. Ọlọ́run ní àyè tá a wí náà nínú sàárè, annaru yuraduna alayha guduwan wa ashiya. Bílẹ̀ bá ṣe ń mọ́ tílẹ̀ ń ṣú, bẹ́ẹ̀ náà la máa gbé iná ọbẹ̀.
Torí asọ́nbẹ̀rẹ̀ pé sàárè tarí yẹn rawdatun min riyadil janna, nínú pé kó jẹ́ àbàtà kan nú àbàtà àlìjánà, aw hufratun min hufarin nar, àbí kó jẹ́ ọ̀gbun kan nú àwọn ọ̀gbun náà. Ọlọ́run wá ń sọ wá ní sí pé annaru yuraduna alayha, àwọn tí bá ń bẹ nínú sàárè yẹn, iná ó máa ṣẹ́yọ, iná ó máa dédé ṣẹ́yọ fún wọn lọ́wọ́ àárọ̀ wọn àti lọ́wọ́ ọ̀sán wọn. Kò sí pé ìgbà kan wọn bẹ tí náà ní ṣẹ́yọ. Tó bá lo náà àárọ̀ lọ títí títí, ọba tún dìrọ̀lẹ́, á tún oríṣi ìran iná míì wá lọ́wọ́ alẹ́ tí ó tún máa wà lọ́dọ̀ wọn.
Wa yawma taqumu sa'a.
Adékèlọ ala Fir'auna ashadda al-azab. Ọlọ́run bá dọjọ́ àjíǹde nísìnyí wà yìí o, káwọn yẹn máa fọkàn tẹ́lẹ̀ wá o, kẹmọ bá a ṣe ń tú àwọn àyà yẹn o. Annaru yuraduna alayha guduwwan wa ashiyan. Ọlọ́run lọ́wọ́ àárọ̀ àtọwọ́ ọ̀sán nínú sàárè, iná máa ṣẹ́yọ sọ́dọ̀ ọmọ ènìyàn, á máa darí iná sọ́dọ̀ wọn. Bó bá wá dijọ́ ọ̀gbẹ́ni alikiyama gangan nísìnyí, tá a fẹ́ pín àwọn ẹ̀dá sáyè wọn kọ̀ọ̀kan, Ọlọ́run wá ń fi àwọn ìran Fíráúnà fi ṣàpèjúwe fún wa.
Adkhilu ala Fir'auna
Ashadda al-azab. Ọlọ́run tọ́ àwọn tá a lè fi ṣàpèjúwe fún iná àwọn ìran Fíráúnà, ẹ̀ṣẹ̀ tí wọ́n kọjá àlà, wàhálà wọn pọ̀ níbi ẹ̀ṣẹ̀. Ọlọ́run ní dájúdájú àwọn ìran Fíráúnà yẹn o, ẹ bá gbé wọn wọnú ìyà ńlá tó ju tinú sàárè lọ. Tinú sàárè ni wọ́n ń jẹ tẹ́lẹ̀, ẹ bá gbé wọn wọnú ńlá tí ń jẹ́ iná ká máa jẹ̀yà ẹ̀ lọ́hùn.
Wa inda qawli annaru yuraduna alayha guduwwan wa ashiya ay fil qabri.
Tá bá wo ọ̀rọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run ọba sọ fún wa pé a máa darí ìyà sọ́dọ̀ àwọn tí ń bẹ nínú sàárè lọ́wọ́ àárọ̀ àti lọ́wọ́ àṣálẹ́. Inú sàárè lọ́wọ́ bá ń fẹ́ àyà yẹn bá wí pé annaru yuraduna
alayha guduwwan wa ashiya.
A máa darí ìyà sàárè, iná sàárè, iná lọ bá àwọn tó wà nínú sàárè lọ́wọ́ àárọ̀ wọn àtọwọ́ alẹ́ wọn.
Wa zalika dalilu ala anna Allaha ba'da an zakara hadha al-azab qala wa yawma taqumu as-sa'a fakana dhalika al-azabu qabla an yaquma as-sa'a.
Tá bá wo àyà yìí dáadáa, a rí wípé ńgbà tọ́lọ́run bá sọ pé annaru yuraduna alayha guduwwan wa ashiya, ńgbà tí Ọlọ́run bá sọ fún wa pé a máa darí iná lọ bá àwọn tí ń bẹ nínú sàárè lọ́wọ́ àárọ̀ àtọwọ́ alẹ́, Ọlọ́run wá dárúkọ àlìkíyàmọ̀ pàápàá lọ́tọ̀ nísìn. Ọlọ́run wa yawma taqumu sa'a, ọjọ́ tó bá dọjọ́ gbangba àlìkíyàmọ̀ pàápàá nísìn, ẹ̀rí èyàn fi ń yé wa pé tọ̀hún yẹn ń jẹ́ ìyà sàárè, eléyìí nísìn ìyà aná pàápàá níjọ́ ọ̀gbẹ́ni àlìkíyàmọ̀. Ọlọ́run ẹ wá bá kí àwọn Fìràwọ́nà àtàwọn ọmọ ìjọ rẹ̀ àti gbogbo ẹni tó bá jọ wọ́n láyé sínú ìyà ńlá náà tí ń jẹ́
Wa fi sunnati nabi sallallahu alaihi wasallam.
Gbogbo ohun tá a sọ ni àyà pọ̀ lọ rẹpẹtẹ tọ́lọ́run bá fi júwe fún wa pé ìyà ń bẹ nínú sàárè, ṣùgbọ́n níwọ̀n bá ìta mú àyẹ̀ náà kó máa jẹ́ ìtají, kó sì máa jẹ́ ìrántí, kó sì máa jẹ́ wáàsí fún gbogbo wa pé a gbọ́dọ̀ hùwà kíyà jẹ wá nínú sàárè. Bí a bá lọ hùwà kíyà jẹ nínú sàárè, yóò tọ́ yà sàárè o. Ọlọ́mọ fi ṣàdánwò fún wa o. Tá bá sọ̀kalẹ̀ sọ́dọ̀ Ànábì wa Muhammad, torí àwọn ọ̀rọ̀ tá a máa fi ń jẹ́rìí ọ̀rọ̀ ní Islam náà nìyẹn. Tá bá padà sọ̀kalẹ̀ sọ́dọ̀ Ànábì wa Muhammad, ànábì náà tó ń yé wa ní ọ̀rọ̀ rẹ̀ pé.
Anna nabiyya sallallahu alaihi wasallam marra bi qabrayni faqala.
Ànábì wa Muhammad ń sọ fún wa pé òun kọjá lára àwọn sàárè méjì kan níjọ́ kan, àwọn sàárè méjì kan, ànábì kọjá lára àwọn, ànábì wa ń sọ wáyé fún wa pé.
Innahuma la yu'adhiban.
Àwọn èèyàn méjèèjì tí ń bẹ nínú sàárè yìí, wọ́n ń fìyà jẹ wọn lọ́wọ́lọ́wọ́. Ànábì jẹ́ ọmọ ìyá sọ̀hábà ń jọ́nà tájọ rìn pé ṣé rán ọmọ ìyá ta fi sáyè yìí o, ìyà ń jẹ wọn lọ́wọ́lọ́wọ́ bá a ṣe sọ yìí.
Wa ma yu'adhibani fi kabir.
Àmọ́ wọn ò jẹ wọ́n níyà nítorí nǹkan méjì, wọn ò jẹ wọ́n níyà nítorí nǹkan ńlá. Àdìsí yẹn Ọlọ́run fi ń fi yé wa, ànábì fi ń yé wa pé ká má fojú di pé kò sí àánú sàárè o, ìyà ń bẹnu sàárè. Tá a bá lọ wájú nu àdìsí yẹn dáadáa, ànábì ṣàlàyé tó fà tá a fi ń fìyà jẹ wọ́n. Ẹlòmíín inú wọn olófófó lòun, ẹ̀rí bẹ́ẹ̀, òfófó ní fi gbogbo ìgbésí ayé ẹ̀ ṣe. Ẹnì kejì òun a máa dúró tọ̀ ní gbangba, kò mọ ibì kan tó bá ti fẹ́ tọ̀ báyìí dúró ni, ìtọ̀ yóò máa ta sí lára. Ẹ̀rí bẹ́ẹ̀, gbogbo títa sí lára tí ń ta sí lára ni kò nírun.
Allahu Akbar.
Kò nírun. Ànábì kọ́ pé àgbọ̀dọ̀ tó tọ̀.
Wa hadha yadullu ala wujudi azabil qabri.
Eléyìí tó sì wá ń fi ń tọ́ka wípé ìyà ń bẹ nínú sàárè láti inú Alukurani àti látara ọ̀rọ̀ Ànábì wa Muhammad.
Wa qalu sallallahu alaihi wasallam aidan.
Ànábì tó ń sọ fún anú ọ̀rọ̀ rẹ̀ míì.
Lawla alla tudafinu lada'awtu Allaha an yusmi'akum azabal qabr.
Ànábì bí ìbá ṣe pé ẹ̀kọ́ yín kù lágbọ̀n tẹ́ ń jẹ láyé, ẹ̀kù láyé tẹ́ tó kù ń jẹ́ èèyàn, ẹ̀mí ò tí ì bọ́ lára yín, ìbá ní kẹ́ ẹ gbọ́, ìbá bẹ lọ́hùn fún yín kẹ́ ẹ gbọ́ báwọn èèyàn ṣe ń jẹ ìyà nínú sàárè, kẹ́ fi tí ara yín gbọ́. Àwọn ẹranko máa ń gbọ́, àwọn ẹranko ń gbọ́ lórí ara wọn.
Àwọn ti mọ̀ pé tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn òdodo ni, àmọ́ ànábì náà ń kú láyé ẹ̀ tí ì kú. Ìdí ni tá a lè tí ì jẹ́ kí ẹ mọ ìyà tí ń jẹ àwọn èèyàn nínú sàárè.
وهذا الحديث يدل بصريح العبارة على وجود عذاب القبر.
Eléyìí wá ń tọ́ka fún wa pé ní gbangba gedegbe wípé ìyà ń bẹ nínú sàárè fún gbogbo àwọn tó bá hùwà bẹ́ẹ̀. Jàmá, ìyà sàárè òdodo ni.
نعم.
Ìyà sàárè òdodo ni. Gẹ́gẹ́ bí ìyà ṣe ń bẹ láyé lórí ìrànràn tí ń jẹ àwọn tó bá ṣẹ̀, tí ń jẹ àwọn tó bá dáràn, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run bá tọ́jú ìyà sínú sàárè, torí pé ibẹ̀ láyé tá a kọ́kọ́ fẹ́ gbé lẹ́yìn ìgbà tá a bá kò ń lé ayé. Bọ́lá ọba ọba sì ti bẹ̀rẹ̀ sí fi àfikọ́ àwọn èèyàn tó fẹ́ wà ń bẹ̀. Ṣé gbangba náà ni wọ́n dènà kan tó máa jìyà ni? Ọdún mélòó la mọ̀ pé wọ́n fẹ́ ṣe ń bẹ̀ náà kan tó lọ wọná, tá a fi wá fi wọ́n lẹ̀, tá a ní fìyà jẹ wọ́n?
Allahu Akbar.
Nǹkan ṣe ti kọjá bẹ́ẹ̀, ẹ̀rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba ṣe yóò wù ni a lè gbẹ́ lómi síbẹ̀ ká máa wò pé tọ̀ gbogbo gbà tó fẹ́ lò ń bẹ̀ ìyà ni ó máa fi jẹ kọ́lọ́ ní rárá, ó nódùn wọn bí tá a fẹ́ jẹ níyà sí. Gẹ́gẹ́ bá a fi sọ pé oríran àrán ni ìyà tí ń bẹ nínú sàárè. Jàmá, Ọlọ́run kó fún wa níṣẹ́ eré ṣe, Ọlọ́run kó fún wa níwà rẹ̀ hù. Àwọn ibi tá a fẹ́ gbé wá sí wa gbà àkọ́kọ́ nìyẹn pé àwọn ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ wípé ìyà ń bẹ nínú sàárè tá a fẹ́ jẹ, ẹ̀rí látẹnu Ọlọ́run àti látẹnu Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Tá a bá padà gbé máa kalẹ̀ nísìn, àwọn tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ ni pé oríranran ìyà tí ń bẹ nínú sàárè táwọn èèyàn fẹ́ jẹ, báwo ló pín sí, ọ̀nà wo ló gbà, iye mélòó náà àwọn àfáà pín sí, àti pé báwo ló fẹ́ máa jẹ wọ́n gbà, á sọ̀rọ̀ nípa rẹ̀. Lẹ́yìn wá àgbà náà, á wá sọ̀rọ̀ nípa báwo la ṣe dáàbò bo ara wa nílé ayé tá a wà yìí, tá a fi ní nípìn nínú ìyà sàárè. Ọlọ́run kò fún wa ṣe o. Subhana rabbika rabbil izzati amma yasifun alal mursalin walhamdulillahi rabbil alamin.
wa salamun
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó jẹ́ ká mọ̀ wípé ìyà ń bẹ láyé, tá a sì ti ráyè mọ́yé àwọn èèyàn tí wọ́n ń jẹ̀yà ayé, ọlọ́mọṣẹ́ wa lẹ́ran àyà.
Àmín.
Ọba yìí náà ló tún fi yé wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tá à ń bá bọ̀ wípé bàbá kò láyé, ìyà tó ń bẹ nínú sàárè. A ti wá sọ̀rọ̀ nípa rẹ̀, àwọn ááyà tí ó máa fẹsẹ̀ múlẹ̀, tí ó máa fìdí ọ̀ràn múlẹ̀ wípé ìyà ń bẹ nínú sàárè. A ti ṣàlàyé mélòó kan fúnra wa. Bẹ́ẹ̀ la àdákẹ́ láláì fi ọ̀rọ̀ Ànábì wa Muhammad gẹ́gẹ́ bí àlàyé tá Ànábì wa Muhammad ṣe fún wa nínú àwọn hadisi tá a ké kọjá.
Sallallahu alaihi wasallam.
Ṣùgbọ́n bàbá tẹ̀síwájú, bàbá wa Dr. Abdulrahim ó ní ká ṣàlàyé nípa oríran ara ìyà tí ń bẹ nínú sàárè táwọn èèyàn ó jẹ, bóyá ó lè jẹ́ tají, bóyá ó lè jẹ́ ìmọ̀nà fún gbogbo wa náà láyé, ká lè palẹ̀ iṣẹ́ rí mọ́ dáadáa, nítorí pé àyè yín náà láyé àyè gbẹ̀yìn tá a gbé. Ẹlòmíì tó lo ẹgbẹ̀rún ọdún ń bẹ, ẹlòmíì tó lo ẹgbẹ̀rún ọdún 2 ń bẹ. Tó bá jẹ́ pé ìyà náà fi bẹ̀rẹ̀, ẹnu ìyà náà ni wọ́n wà dì sí. Tó bá jẹ́ pé ìgbádùn náà fi bẹ̀rẹ̀, ẹnu ìgbádùn náà wà dì sí. Tá a bá ṣàlàyé oríran ara ìyà tí ń dóde ọmọ èèyàn fún nínú sàárè, bóyá látara wáàsí yìí, ó lè já ọ níbi iṣẹ́ ẹbí, ó lè já ọ níbi ìṣekúṣe, ó lè já ọ níbi ìsọkúsọ, kó dún ní mọ́ bí ó ṣe kọ́lé ara rẹ̀ nínú sàárè. Tó pé bàbá wọlé tà ń gbé, àfẹ́ kó dọ̀tí láàrin ìṣẹ́jú kan síra wọn. Ẹlòmíì kọ́lé alájà 10 tí ń gbénú ẹ̀, ẹlòmíì ra odidi plot bíi 10, kàré 10 tó kọ́lé sínú ẹ̀, gbogbo nǹkan àgbádùn ló wà níbẹ̀. Àyè ibi tá a fẹ́ lọ gbé yìí náà ni sàárè. Báwo la kọ́ gbà? Báwo la ṣe kọ́? Ǹjẹ́ àtọ́jú bẹ̀bí ilé ayé wa? Bá a bá ṣe kọ́ sí, àyè gbà wá bẹ́ẹ̀ ká lò ó bẹ́ẹ̀. Ẹ́ ayé náà láti ti gbé kọ, tá a bá kọ láyé ọ̀hún kọ́ láàdè náà ká tó lọ kọ náà fi ń sọ fún wa wípé oríranran ìyà ní bẹ níbẹ̀.
Anwa'u azabil qabri.
Oríranran ìyà tí ń dóde ọmọ èèyàn nínú sàárè àkọ́kọ́.
Taslitul khayati.
Àwọn fíìmù kan ń bẹ tá a wò, táwọn ọmọ aráyé ṣe, táwọn ọmọ India ṣe, tán ṣe lóṣìṣẹ́, tá a máa ń rí sàárè míì tẹ́jọ́ máa ń ṣẹ̀yọ. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Àkọ́kọ́ ìyàtọ̀ Ọlọ́run fẹ́ fi jẹ ọmọ èèyàn nínú sàárè, Tí ò bá gbọ́ràn, tẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ bá wà nínú iṣẹ́ rẹ̀, tẹ̀sílẹ́tò hayat, Ọlọ́run bá yóò dẹ oríṣiríṣi àwọn ejò sí tí ò ní mọ ibi tẹ́jò yẹn ti kó.
Taslitul Allah.
Àwọn ejò wọ́n á ṣẹ̀yọ lọ́tún, wọ́n á ṣẹ̀yọ lọ́sì. Hadith Ànábì ni.
Sallallahu alaihi wasallam.
Wọ́n ní wọ́n ní kọ́, àwáwí kọ́. Ká farabalẹ̀ mọ bá a ṣe fẹ́ kọ́lé wa.
Allahu akbar.
Bàbá kọ́lé ayé wa, bàbá réjò ń bẹ̀, àmọ̀nà tá a gbà pípa.
Allah.
Tá a bá pé méjì, tá a pé mẹ́ta. Àmọ́ ńgbà tó jẹ́ pàwọn nìkan ni wọ́n lọ jù sí sàárè, ẹ wá gbọ́ iye ejò tó fẹ́ yọ sí ẹni tí ń bẹnu sàárè.
يا عن النبي صلى الله عليه وسلم.
Ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad.
في عن أبي هريرة فيما أنزلت هذه الآية.
Ńgbà tọ́lọ́run wá sọ àyà kan kalẹ̀ nínú Alukurani, Abu Hurairah ń sọ fún wa wípé ànábì ń ṣàlàyé àyà náà fún wa wípé
فإن له معيشة ضنكا.
Ọ̀nà àṣọrò yawmal qiyamati a'ma. Ànábì ń sọ fún wa nínú àyà yìí wípé Ọlọ́run bá ń sọ fún wa nínú àyà yìí pé fàyínà lahu ma'ishatan danka, ẹni agbẹ́jù sínú sàárè, ìṣẹ̀mí fún ìfúnpinpin yóò bá o.
Allahu akbar.
Wàhálà yóò bá o, ìnira yóò bá o. Tó bá gbébẹ̀ títí títí tí àrà táwọn ejò yìí fẹ́ fi dá, àrà táwọn ejò fẹ́ fi ẹni tá a gbéjù sí sàárè tí ìfúnpinpin báyìí, àrà táwọn ejò tá a fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí fẹ́ fi wọ́n dá, yóò wá jẹ́ kó ń tọ̀hún dìde lálẹ́ kìámà láfọ́jú.
Allahu akbar. ونحشره
Yawmal qiyamati a'ma. Abu Hurairah ń sọ fún wa wípé ńgbà tí àyà yìí sọ̀kalẹ̀, lànàbí ń ṣàlàyé fún àwọn pé màá ń ṣàtà dọ̀nká, ìṣẹ̀mí tó le koko nínú sàárè.
أتدرون ما المعيشة ضنكا؟
Ànábì ń bi àwọn wípé ǹjẹ́ máa ti ń jẹ́ kí a ṣe ìṣẹ̀mí tó fún pinpin, ìṣẹ̀mí tí ò sí mímí ń bẹ̀, ìṣẹ̀mí tí ò sí ẹgbà mí níbẹ̀, ìṣẹ̀mí tí ò sí pé ẹ̀ṣà mínú mi níbẹ̀, yóò máa bára rẹ̀ nìkan nínú ìyà níwájú, lẹ́yìn, lọ́tún, lókè, nísàlẹ̀.
قالوا الله ورسوله أعلم.
Gbàtà ànábì bí àwọn sàhábà bẹ́ẹ̀, wọ́n ní Allahu wa rasuluhu alam. Ta ló fẹ́ mú ọ̀rọ̀ yìí tó bá kọjá Ọlọ́run àti wa Ànábì wa Muhammad?
قال عذاب القبر.
Azabul kafiri fi qabrihi. Ànábì ń dá lóhùn pé ìtumọ̀ àyà yìí ni pé ìyà tí ó jẹ kèfèrí nínú sàárè, òun lọ́lọ́run bá ń sọ nínú àyà ni.
والذي نفسي بيده.
Ànábì ní mo wá fẹ́ tí ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀, mo fi búra fẹ́yìn sọ̀hábà, ẹni tó fẹ́ gbẹ̀mí mi tí ń bá jáde láyé, àtẹ̀ntó ń bẹ lọ́wọ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́, àtẹ̀ntí ń bá gbà tán ọwọ́ rẹ̀ ló fẹ́ gbé, mo fi búra fún yín pé.
إنه يسلط عليه تسعة وتنية.
Ànábì ní a ó gbé, a ó dẹ sí ẹni tí ń bẹnu sàárè tí sí tó ń Ànábì ní a gbé, a dẹ sẹ́ni tí ń bẹ, ẹni tí ń bẹ nínú sàárè tí ò gbọ́tọ̀ Ọlọ́run bá ní.
وتنية.
Ọlọ́run ní a dẹ bí ejò bíi mélòó?
تسعة.
Bíi mẹ́sàn-án, sísè àìsàbùnà háyà. Ànábì ní 70 ejò.
أتدرون ما التني؟
70 ejò, 70, 70, láàdẹ sí ẹni tí ń bá ń bẹ nínú sàárè tí ó gbọ́tọ̀ lọ́wọ́, alágbọ́mọ́gbà èèyàn láàdẹ sí.
كل حية سبع رؤوس يلسعونه.
Gbogbo ejò yìí kọ̀ọ̀kan tó jẹ́ 70 yìí, á wà yóò rí méje méje lára rẹ̀.
Ho.
Ejò kan ó máa lérí méje.
Allahu akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, bóyá ẹni tá a gbé sínú sàárè yẹn ó lè fẹ́ máa sá, kó fẹ́ máa bọ́ lọ́wọ́ erí kan, kò ní bọ́ lọ́wọ́ erí kejì. Lára ejò kọ̀ọ̀kan, erí méje méje yóò máa bẹ níbẹ̀. Lẹ́yìn ìgbà tán jẹ́ 70 ejò tán, lára ejò kan nísìn, erí méje méje yóò máa bẹ lára ejò kọ̀ọ̀kan.
Allahu
Yẹ́sà òun náà
يلسعونه.
wáyúdí Wáyúdí kìsúnà o.
يشونه.
Àwọn ejò yóò máa wọ́n máa chá wọn, wọ́n sì máa jẹ wọn, wọ́n máa jẹ kèfèrí tá a gbé sínú sàárè nì, alágbọ́mágbà yẹn tí ó sin Ọlọ́run bá nì, yóò máa wọ́n máa bù ú jẹ, wọ́n sì máa pọ oró sí i lára títí dọjọ́ gbé dàlùkìyàmọ̀.
Ila yawmil qiyamati. Allahu akbar.
Jàmá, ẹ wo ìyà àkọ́kọ́.
Oh,
Ìyà àkọ́kọ́ ní ẹ̀fẹ́ tó jẹ́ alágbọ́mágbà tá a gbé sínú sàárè. Ẹ dákun, tẹ́jọ́ kan bá yọ síyàn nínú yàrá èèyàn lásán nínú ilé, ẹ wò wàhálà tí wọ́n ń bá yàn.
Allahu akbar.
Àfà tá a sún síwájú ari, a sún sẹ́yìn ari, ká tó bọ́ síwájú ó ti nà mọ́ alẹ́ kan náà. Ká tó a sọ 70 ejò tójò kọ̀ọ̀kan ò ní erí méje méje.
Allahu Akbar. Sábò rúùsì.
Sábọ̀n rúùsì, yalsàún náà tí wọ́n máa cha, tí wọ́n sì máa jẹ́ ń jẹkújẹ títí díjọ́ gbé dàlùkìyámà, wọn ní filẹ̀.
Oh. الثاني من عذاب القبر.
Nínú àwọn ìyà tá a tún tọ́jú sínú sàárè.
ضرب الرأس بحجر وشق الفم.
Ẹni tá a fi sínú sàárè ni a yan àwọn màláíkà onígbóngbó tán lókúta lọ́wọ́, Tánú hámà lọ́wọ́, tánú gbogbo nǹkan lọ́wọ́, tí wọ́n máa kó bo alágbọ́mọ́gbà lórí.
Oh. Allahu Akbar.
Ẹni tí ò sin lọ́hùn láyé, tó jẹ́ pé agídí ló fi gbogbo ìgbésí ayé ẹ̀ ṣe, ọtí ló fi mu, ṣìnà ló fi ṣe, kò túbá, kò padà sẹ́yìn, ó jẹ rìbá ju nǹkan míì lọ. Ẹ̀rí bẹ́ẹ̀, gbogbo irú àwọn èèyàn bẹ́ẹ̀ tán bá lọ kú láláì túbá, Ọlọ́run ní á dẹ àwọn màláíkà sí wọn tí wọ́n máa sọ̀kò lé wọn lórí, tí wọ́n máa kó gbóngbógbò wọn wàṣà kòlfàm, ẹnu tán fi jẹjẹkújẹ náà, ẹnu tán fi jẹ haram, á máa fa ẹnu náà ya, ẹnu náà máa rán padà, á tún máa fa ya.
Allah.
Ẹ̀rí ṣàkòlfàm, ẹnu náà bó ṣe ń fà ya bẹ́ẹ̀ náà ni ó fẹ́ máa dí padà, á tún máa tún fà ya láti sọ fẹ́nu náà pé ìjẹkújẹ ló jẹ láyé, ìmukúmu ló mu láyé, ìṣekúṣe ló ṣe láyé.
Allahu Akbar.
Kò síbi kan tó ti bẹ̀rẹ̀ tó kọjá orí náà fi sọ pé wọ́n máa kó gbóngbógbò orí. Torí bá ti ń rí ìnira, gbogbo ibi tó kù lára yóò máa rí ìnira lára ẹni tí agbéjù sí sàárè tí ò sí lọ́wọ́ bá ọ̀kan ni nínú àwọn ìyà.
جاءت أحاديث كثيرة تدل على هذا المعنى وهي طويلة جدا.
Hadisi pọ̀ tó wá lérí ìtumọ̀ ọ̀rọ̀ tá a sọ ni, ó sì jẹ́ hadisi tó gùn rẹpẹtẹ.
يصعب إدراجها كلها ونذكر منها حديثا واحدا
Àyè yóò lè gbà wá, ìṣẹ́jú tá à ń lò lọ yóò lè gbà wá láyè káka gbogbo hadith tó sọ nípa pé wọ́n fẹ́ máa lu ọmọ èèyàn lérí ní gbóngbó, wọ́n sì fẹ́ máa sọkò lu ọmọ èèyàn. Hadith tó fẹ́ máa sọ bẹ́ẹ̀ fún wa ti pọ̀ rẹpẹtẹ, ó sì gùn dáadáa, àmọ́ àyè yóò lè gbà wá ká mọ níwọ̀n bá bá ṣe mú wáyé náà.
قال النبي صلى الله عليه وسلم.
Ànábì wa Muhammad kí atọ́lá kó máa lọ bá ń sọ báyìí fún wa pé.
رأيت ليلة رجلين أتياني.
Ànábì ní mo rí ní òru, mo rí ní òru ọjọ́ tán fi mí rìnrìn àjò, àwọn ọkùnrin méjì kan mo rí wọn.
أتياني.
Wọ́n dọ́dọ̀ èmi ànábì.
فانطلقنا.
Abájọ rìn pọ̀.
حتى أتينا على نهر من دم فيه رجل.
Àwa débi odò kan, odò yìí kì í ṣe omi ni wọ́n fi ṣe, omi kọ́ lọ́run fi dá odò yìí.
من دم.
Ẹ̀jẹ̀ ní.
Oh.
Ojú odò ẹ̀jẹ̀.
Allahu
Allahu Akbar. Odò ẹ̀jẹ̀ ní lálìkìyàmà. Ànábì ní amúmìrìn tí débẹ̀, àwọn ọkùnrin méjì kan náà mú un làwọn jọ rìn débẹ̀. Nígbà táwọn débẹ̀ ńkọ́, àwọn rodò yóò fẹ́ ragbádú ẹ, ó wá jẹ́ odò wo? Odò ẹ̀jẹ̀ ni.
فيه رجل قائم.
Àwọn arákùnrin kan ní dúró nínú odò náà, ó wà nínú odò náà bẹ́ẹ̀.
وعلى وسط نهر رجل بين يديه حجارة.
Àwọn arí ẹnìkan láàrin odò yìí bákan náà, ọkùnrin kan, òkúta lòun kó lọ́wọ́, àwọn ọlọ gẹ̀rìmàgẹ̀rìmà ló mú dání lọ́wọ́. Kí ni wọ́n fẹ́ máa fi ṣe? Afẹ́ àwọn tó fẹ́ máa fi ṣe nísìnyí.
إذا أراد أن يخرج هذا الرجل.
Ẹlẹ́ṣẹ̀ tá a fi sáàrin odò ẹ̀jẹ̀ yìí, tó bá dọ́gbọ́n láti jáde kó nínú odò ẹ̀jẹ̀ yìí, kí la máa ń ṣe? Àwọn ẹni tó mókò yìí lọ́wọ́, a tún sọ ọ́ lù padà pé àfarapadà sínú ẹ̀.
Allahu Akbar.
Àfarapadà sínú ẹ̀, mo ló ń jáde lọ. Ìwọ gbàgbé gbogbo ìgbà tó ń mú jẹ àwọn èèyàn láyé ni.
Allahu Akbar.
Gbogbo ìgbà tó ń pa àwọn èèyàn lékún láyé ni, tó ń sunkún gbígbóná nítorí tiẹ̀. Ó gbàgbé ni.
Allahu Akbar.
Wọ́n lọ kó dúkìá wọn tà nítorí ẹ, nítorí wàhálà tó dá sí wọn lọ́rùn. Ẹ̀rí bẹ́ẹ̀, wọ́n á gbé ọkùnrin yìí, wọ́n á gbé sáàrin odò ẹ̀jẹ̀ yìí. Ẹnìkan wà mókúta lọ́wọ́, àwọn òkò ńláńlá lọ́wọ́, yóò máa Sọ́ọ̀lù tó wọ́n fẹ́ ságbọ̀hún jáde kó ní odò náà, wọ́n tún máa fokò náà dá padà sáàrin méjì ẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀.
فقلت ما هذا؟
Ànábì ni mo wá ń béèrè wípé à á béèrè ọ̀rọ̀ ní kátólì mọ́ ta fẹ́ sọ nípa rẹ̀ tá a bá padà délé ayé dáadáa.
فقال الذي رأيته في نهر آكل الربا.
Ànábì lẹ́yìn tó rí láàrin odò lọ́hùn-ún ni, tó wà láàrin méjì odò lọ́hùn-ún ni, ákìlò rìbá ni, ajẹ rìbá ni. Ṣé kò tó kí ìyá bẹ́ẹ̀ jẹ́?
Allahu Akbar.
Àwọn iná ń yà lọ́gọ́rùn-ún kan tá a sọ pé tó níparí oṣù kọ̀ọ̀kan o, máa wá san àpò mẹ́wàá mẹ́wàá.
Allahu Akbar.
Pọ́dún méjì ní oche, pọ́dún méjì ló ṣe kó tó rápò kó tó rọ́gọ́rùn-ún ẹ̀ kan san. Wọ́n gba àpò mẹ́wàá mẹ́wàá lóṣù títí tí fọ́dún méjì gbáko. Wọ́n ti gbowó wọn, wọ́n ti tún gba èlé, àwọn olówó èlé, ẹ̀yin náà ń bá wù yẹn o.
Allahu Akbar.
Kẹ wá gbogbo ọ̀nà tẹ́ gbà túbá, tẹ́ jáwọ́ ákìlò rìbá.
Allahu Akbar. Rìbá.
Ẹni tí ń gbowó èlé, tí ń tajà èlé, tí ń gbowó èlé, tí ń ṣẹ́wó èlé, ànábì náà gbé wọn sínú ọ̀gbun ẹ̀jẹ̀, odò ẹ̀jẹ̀. Àwọn mọ̀lẹ́kà tó ń nókúta lọ́wọ́, wọ́n máa sọ̀kúta lù tó wọ́n fẹ́ sákò ní odò náà, wọ́n máa fòkúta dá padà sínú odò náà.
الثالث من عذاب القبر.
Oríran kẹta nínú àwọn ìyà tí ó jẹ àwọn èèyàn nínú sàárè.
تضييق القبر على الميت.
A wá ṣe sàárè láyè kan tí ó máa fún pinpin, sàárè tó ti fún pinpin fúnra ẹ̀ tẹ́lẹ̀. Jẹ́wọ́n fún gbogbo àwọn tá à ń bá ara wa dé tẹ́ àtàmà Sàárè bá tiẹ̀ fẹ́ àrírú ẹ̀rí, gúngùn rẹ̀ ò lè ju mẹ́tìrì 2 lọ.
Dáadáa.
Àbí kúkúrú rẹ̀ tí ń jẹ́ làjọ ẹ̀ ń bí kò ní ju mẹ́tìrì 1 lọ. Àbí kò tiẹ̀ tó bẹ́ẹ̀.
50, 75.
Ẹ̀rí ó tiẹ̀ ti pọ̀ jù ní 50 tàbí 75 ni tó èèyàn pọ̀ tá a fẹ́ gbé wá tẹ́. Gbogbo náà sì fẹ́ ráyè ń bẹ̀.
Nìkan ló nílẹ̀ bẹ̀.
Sàárè ti fún fún ẹ̀ tẹ́lẹ̀, wọ́n bá tó wá gbé òpònú débẹ̀, tá a gbé afọ́nufọ́ra débẹ̀, tá a gbé alágídí débẹ̀, tá a gbé alágbọ́mọ́gbà débẹ̀, tá a bá gbé sínú sàárè.
Tadyiqul qabri ala al-mayyiti.
Sàárè àtúmọ̀ fún pínpín máa ń pè ìwọ ó tí ì mọ nǹkan kan. Ibi tán gbé ẹ wá yìí, èmi mo níbí.
Allahu Akbar.
Inú ilẹ̀ a máa dùn tá a bá gbọ́ ọmọ èèyàn sínú ẹ̀. Yóò ní kí ló fà tínú fi ń dùn ni pé ẹni tẹ́ gbé ẹ̀yìn fandafanda lérí mi tẹ́lẹ̀. Àwọn mọ́tò bọ̀gìnà bọ̀gìnà, àwọn xẹ̀rìmà xẹ̀rìmà, bàtà, aṣọ, mọ́tò nílò gbérí mi tẹ́lẹ̀ tí ò bìkítà pé òun bọ̀ wá wọ àyè yìí níjọ́ kan.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ wá gbé wá báyìí ní tọ́ ohun tó kàn ní pé tẹ̀dí yìí kò lọ́kọ́bùrù ní máa fún pípín máa tí ó máa kígbe tẹ́ni tó wà láyé òní gbóhùn ẹ̀.
Sọ̀kà annabi sallallahu alaihi wasallam annahu qala.
Alábìjọ́ ọmọ ayọ̀ náà rọrẹ̀ lẹ́ni tí ń sọ báyìí fún wa pé.
Inna lil qabri daqtatan.
Dọ́gítọ́tà ń.
Inna lil qabri daqtatan.
Alábìnrin sàárè tẹ́rí yẹn ó ní fún pínpín o. Ẹ má fojú sàárè pé àtiwá àtiwá náà ni a bá wà wá rí tẹ bá lọ tẹ́ńjọ́ mi ẹ̀ sàárè mi tí ó ti jìn. Ẹ sì béèrè lọ́dọ̀ ara yín pé kí ló jẹ́ ó jìn.
Now.
Ẹ béèrè lọ́dọ̀ ara yín ni ó gbọ́dọ̀ máa tó níwàásí.
La ilaha.
Sàárè sà pọ̀ ńbẹ̀ tó wà, sàárè pọ̀ ńbẹ̀ tá a wà. Ṣé gbogbo ẹ̀ náà ló ṣe bí tọ̀hún ṣe ṣe ni?
La ilaha.
Gbogbo ẹ̀kọ́ nǹkan kan ló kan tó wà ńbẹ̀ tí sàárè rẹ̀ fi jìn.
Allahu Akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, anábì ń nà lẹ́kọ́bìrì dọ́kítọ́tàn, sàárè tẹ́ rí yẹn o, ìfúnpinpin kan bẹ nínú ẹ̀.
Law kana ahadun najiyan minha.
Ẹ̀ nájà Sáàdù bùn Mu'az.
Mu'az.
Anábì ní tó jẹ́ pé ààrẹ nìkan tó lè bọ́ níbẹ̀, tí ó bọ́ níbẹ̀ nínú gbogbo ẹni tá à ń rìn bọ́ sàárè, Sáàdù ọmọ Mu'az nìkan ni ò bá bọ́ ńbẹ̀. La ilaha illallah. Sọ̀hábà yẹn sì ṣiṣẹ́ tó pọ̀. Àyè ò sí fún atáàmọ̀ fi ṣàlàyé tó ṣe tó ṣe tó ṣe tó ṣe tó ṣe. A jẹ́ wípé kò sẹ́nìkan tí sàárè ò ní fún pinpin mọ́.
Allahu Akbar.
Bàbá fẹ́ arẹ́ nìkan tí ó yè níbẹ̀, tí ó yege níbẹ̀, Sáàdù ọmọ Mu'az lànà bíbí júwe fún anú ọ̀rọ̀ yìí.
Allahu Akbar.
Jama, Ọlọ́run jẹ́ ká náà kú wa ká yege nù sàárè o, tí sàárè ò ní fún pinpin mọ́ wa. Kò wá sí ẹni tó fẹ́ gbé níbẹ̀ tí sàárè ò yóò kọ́kọ́ fún ná. Ẹ yóò kọ́kọ́ fún ná.
Allahu Akbar.
Ẹ hata Fatima bintu Rasulullah sallallahu alaihi wasallam, tí ká ọmọ ànábì tí ń jẹ́ Fatima, sàárè ò fún pinpin mọ́ òun náà. Àwọn iná tá à ń sọ, sàárè ò kọ́kọ́ fún pinpin mọ́ wa náà. Kó tó di pé Ọlọ́run sọ pé a sàárè àwọn tó fẹ́ máa lẹ̀ bí má tó fẹ́ máa fún pinpin mọ́ yìí, àwọn náà nípò kan lọ́dọ̀ tàwọn Ọlọ́run.
Allahu Akbar.
Àtẹ̀mí àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa, Ọlọ́run jẹ́ kí iṣẹ́ wa gbà wálẹ̀ lọ́wọ́ sàárè.
Àmín, àmín.
Naam.
Wa kayfa naqi anfusana min azabil qabri.
Tọ́ nípa ọ̀rọ̀ tá à ń bá bọ̀ ni pé bí èèyàn bá wà láyé, ó gbọ́dọ̀ ní àwọn nǹkan kan tí ó fi kóra rẹ̀ yọ nínú ìyà ayé. Òun náà ni ìwà rẹ̀, iṣẹ́ rẹ̀ láyé. Tàbátúwá dénú sàárè, Islam ò fi wálẹ̀ lálẹ́ ẹ̀kọ́ alẹ́kọ̀ọ́ àwọn nǹkan kan tí ó kó wá yọ nínú ìyà sàárè, torí pé ìgbésí ayé kan tó ṣe pé a gbọ́dọ̀ palẹ̀ ẹbẹ̀ mọ́. Làfáà fi sọ pé ládàá lílmàrí dáadáa lè máa ti yasìkò nù ha ìlàlẹ́sìn kánà kọ́bùlà lè máa ti bá ní ha.
Wa in banaha bi khairi taba
Masikanu.
Wa in banaha khaba baniha.
Abìsàrẹ̀ àbàbà. Afáà ní kò sáyè kan tá a fẹ́ lọ gbé o. Nígbà tó dọ́dọ̀ wa kọ́lé tó da láyè, la tó ń fi ilé wa yanràn. Ẹ jẹ́ akọ́ sàárè wa náà tá a fẹ́ lọ gbé mẹ́ pápá. Ẹ jẹ́ akọ́ òun náà yàtọ̀ sí ilé táwọn òpònú ń kọ́ sí wa lérí, táwọn makaro sí wa lórí, táwọn ma gbogbo ẹ̀, àwọn òpònú nìyẹn, àwọn òpònú ayé níṣe yẹn. Ẹni bẹ́ẹ̀, ẹni tẹ́ ẹ fẹ́ máa sà, tẹ́ ẹ fẹ́ máa kàró sórí ilé ẹ̀, kí lẹ mọ̀ pé nǹkan ń sàlẹ̀ lọ́hùn?
Allahu Akbar.
Kí lẹ mọ̀? Ǹjẹ́ òun náà kọ́ kàró sínú lọ́hùn? Torí kàró tó bá kọ́ sínú lọ́hùn dájú tòkè mi tẹ̀yìn kọ́ fún lọ. Tóun ò bá kọ́ sàárè sínú lọ́hùn tí yà ń jẹ lọ́hùn, tẹ̀yìn tó wá gbẹ́rù ńlá yẹn tẹ̀ tó ń gbèsè lérí bí yóò máa ṣẹ́yìn lépè ni.
Allahu Akbar.
Yóò máa sọ̀rọ̀ ni afáàní ládàá lilmari báńdà mọ́ọ̀tì yaskunu wa. Kò sáyè tó ọmọ èèyàn fẹ́ lọ gbé lálùkìyàmà àyàfi ilé tó wá ti kọ́ fúnra rẹ̀, ilé tó ti kọ́ sọ́hùn fúnra rẹ̀ nínú sàárè, òun náà ní ilé tó fẹ́ lọ gbé.
Wa in banaha bi khairin taba maskanuha.
Bó bá yí àwọn èèyàn kan tí làákàyè wọn pé pé tọ́ àti kọ́lé hẹ̀rìmọ̀hẹ̀rìmọ̀ sáyé, àní ní Kútọ́nù, àní ní Lagos, àní ní Ìbàdàn, àní ní gbogbo ẹ̀, ó wá kú tọ̀ọ̀run, ǹjẹ́ ti kọ́ tọ̀ọ̀run kalẹ̀? Àwọn tó yé ni wọ́n ń kọ́ mọ́ṣáláṣí, àwọn tó yé ni wọ́n ń kọ́ lékéwú, àwọn tó yé náà ń kọ́ hospital, àwọn tó yé ni wọ́n ń kọ́ léwé, àwọn tó yé ni wọ́n ń kọ́ ẹbí, náà ń kọ́ lé ẹbí, náà tún fọ́ ẹbí lé, náà tún fọ́ ẹbí.
Wa in banaha bi khairin taba maskanuha. Wa in banaha bi sharrin
khaba baniha. Ẹni tó bá kọ́ sàárè ẹ̀ dáadáa yóò padà bá sàárè ní dáadáa o.
Àmọ́ bí a bá sì kọ nìkan yòókù pé kí ni ayé lájẹ ká tó jọ ohun bàbá dénú sàárè àmọ́ yanjú ara wa, ó sì yanjú ara ẹ̀ náà lóòótọ́ tó bá débẹ̀.
Linnajati min azabil qabri iddatu asbab.
Àwọn olùmọ̀ wa jòkó lára ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n jòkó lára ọ̀rọ̀ Ànábì wípé bí wọ́n bá yege nínú ìyà sàárè, ọ̀nà oríṣiríṣi wà tá a bá dì mọ́ wọn pẹ̀lú ògo Ọlọ́run. Bó tilò kí ìyà sàárè lágbára tó, bó tilò kí sàárè máa fún pínpín máyàn tó, kò ní fún pínpín máyàn tó bá gbọ̀nà tá a fẹ́ júwe yìí.
Al-ula.
Àkọ́kọ́.
Al-istiqamatu ala ta'atillah.
Gbogbo ẹni tó wá fẹ́ bọ́ nínú ìyà sàárè tí ìyà sàárè ò ní tọ́ sí, àfi ká ní déédé pẹ̀lú Ọlọ́run, ká ní déédé pẹ̀lú títẹ̀lé Ọlọ́run, torí pé Ọlọ́run ọba ló ní ìyà ayé, òun ló ní ìyà sàárè, òun ló ní ìyà ọ̀run. Tó bá sọ pé ìyà ayé ò ní jẹyàn, kò ní jẹyàn náà ni. Kódà kí gbogbo ayé parapọ̀ pé a fẹ́ fìyà jẹ lágbájá, Ọlọ́run ó sì máa kó yọ.
Allahu Akbar.
Tó bá kù díẹ̀ kí ìyà tán dẹ sí kó bá, Ọlọ́run ó sì kó yọ. Ọlápọ̀wọ́ ẹ̀ làṣẹ ìyá wà.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ náà ni bọ́ọ̀mọ èèyàn bá gbìyànjú pé Ọlọ́run ó ti kó mi yọ nínú ìyà ayé, tó kó mi yọ nínú ìyà sàárè. Ànábì tó wá rí bẹ́ẹ̀ ṣe jù láàrin àwọn ànábì, òun náà ni ànábì Yahaya.
Allahu Akbar.
Kódà ọládùúrà tí máa ń ṣe, Allahumma asturni bi sitrika al-jamil.
Jamil.
Ọlọ́run ò bòmí láṣìírí láṣìírí bò tó rẹwà.
Oh.
Àwọn afáàn jẹ́ ọmọ ayé wa pé àdúrà yẹn tí máa ń ṣe kò jẹ́ kí ìyà sàárè ò jẹ́.
Allahu Akbar.
Ọlọ́run ti bò láṣìírí láyé, ó tún bò láṣìírí nínú kíni o, nínú sàárè, yóò tún padà bò láṣìírí ní gbangba àlìkìyàmà, àlìjánà ní lọ tààrà.
Allahu Akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, àwọn àfáà wa ń sọ fún wa wípé tá a fi rí ìgbádùn, tá a fi bọ́ nínú ìyà sàárè, àfi ká dìmọ́ Ọlọ́run ọba gbangban.
Wàhíyá min ahami asbabi najati min azabil qabri.
Ìdìmọ́ Ọlọ́run ọba gbangban yìí ń bẹnu àwọn sábàbí tó lágbára tá a fi bọ́ nínú ìyà sàárè.
Wa tahqiqu khairi dunya wal akhirah.
Òun náà ni ó sì jẹ́ ká rí gbogbo ohun tá à ń wá láyé. Ìdìmọ́ Ọlọ́run ọba yìí, ìdìmọ́ Ọlọ́run ọba yìí ni ó jẹ́ ká ṣe kínní, ká rí gbogbo ohun tá à ń wálé ayé ní rọrùn. Làfà bàbá wa kan nínú àwọn àgbàlagbà, ó ní tàbá ń pè òun ní ká kókó ẹ́, ìtumọ̀ rẹ̀ ni pé Ọlọ́run ní ká kọ́kọ́ mọ̀. Allahu Akbar.
Akbar.
Ẹgbẹ́ bàbá orúkọ tó dání.
Dáadáa.
Ó ní ká kọ́kọ́ Ọlọ́run bá ní ká kọ́kọ́ ṣe kínní, Ọlọ́run ní ká kọ́kọ́ mọ̀. Tàbá mọ Ọlọ́run ọba, òun ní wàá fi gbogbo àwọn èèyàn ayé ó fi mọ̀ wá. Níbi súná tá a ti pàdé nísìnyí, bàbá náà ṣàlàyé fún wa bẹ́ẹ̀ pé tàbá ń gbọ́ kàkókò kàkókò, Ọlọ́run jẹ́ kálíkì á máa dà fún ìyàwó wọn. Bàbá náà, Ọlọ́run mọ́ṣá jẹ́ kẹ́mi wọn gùn kára làáfíà jẹ́ láyé dáadáa.
Àmín.
Bàbá náà jẹ́ ọ̀sọ́ jẹ́ ń jẹ́ àmọ́ mọ̀ wípé Ọlọ́run ní ká kọ́kọ́ mọ̀ ká tó máa wá mọ gbogbo nǹkan tó kù. Lóòótọ́ sì ni bàbá dìmọ́ Ọlọ́run ọba dáadáa, òun ló ní ìyà ayé, òun ló ní ìyà sàárè, òun ló ní ìyà ọ̀run. Kò ní jẹ́ kí ìyà ayé ó jẹ wá, dépò tí ìyà sàárè ó jẹ wá, dépò tí ìyà ọ̀run yóò jẹ wá.
Wattiba'i sunnati nabi sallallahu alaihi wasallam.
Nínú tí máa jẹ́ kéèyàn bọ́ lọ́wọ́ ìyà ní ìtẹ̀lé ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ìkí àtọ̀là kó máa lọ bá.
Qala ta'ala.
Ọlọ́run bá ń sọ fún anú Alukurani.
Innal ladhina qalu rabbuna Allah.
Ọlọ́run kẹrí gbogbo àwọn tó ń parí pé Ọlọ́run, àfọ Ọlọ́run, àfọ Ọlọ́run, àfọ Ọlọ́run, ìwọ ló pàṣẹ, ìwọ ló láyé, ìwọ ló ní gbogbo ẹ̀.
Thumma istaqamu.
Wọ́n wá dúró lórí ẹ̀ bẹ́ẹ̀, wọ́n á máa parí Ọlọ́run kan máa wọlé lọ bá àwọn olóòṣà, wọ́n á máa parí Ọlọ́run kan máa wọlé lọ bá àwọn ẹlẹ́sìnkẹ́sìn, wọ́n á máa parí Ọlọ́run kan máa lọ tẹríba fún nǹkan mi. Summa istaqamu, wọ́n dúró déédéé lórí ìmáa parí Ọlọ́run bá wọn náà. Gbogbo àdánwò tí ń bá wọn, wọ́n mọ̀ pé Ọlọ́run ni. Gbogbo ìṣòro tó bá wọn, mọ̀ pé Ọlọ́run bá ní. Gbogbo àìdúró déédéé nínú ọ̀rọ̀ wọn, àìṣe déédéé nínú ọ̀rọ̀ wọn, wọ́n mọ̀ pé Ọlọ́run bá ní. Wọ́n dúró bẹ́ẹ̀, Ọlọ́run sì padà kó wọn yọ.
Tatanazzalu alayhimul malaika.
Ọlọ́run bó bá dọjọ́ tán fẹ́ jáde láyé, òun wà fi hàn wọ́n pé òun Ọlọ́run ọba tẹ dó tì, òun ìjọba láìmoore. Ẹ wá gbọ́n tèmi Ọlọ́run bá tọ́jú kalẹ̀ fún yín.
Alla takhafu.
Àkọ́kọ́ tí ó máa tó wọn máa sọ fún àwọn màláíkà gbé bá mi sọ fẹ́ rù mí tẹ fẹ́ gbẹ̀mí ẹ̀yẹ wípé Allah takhafu, kò sí fòyà, kò sí fòyà, kò sí bẹ̀rù.
Wala tahzanu.
Bẹ́ẹ̀ ni ò sí bànújẹ́.
Wabshiru bil jannati allati
Kọ̀ọ̀tàn tó wà lọ. Kò sí fòyà ni wípé ayé tẹ́ fẹ́ fi sílẹ̀, àwọn ọmọ tẹ́ fẹ́ fi sílẹ̀, wàhálà ò ní bá àwọn ọmọ náà lẹ́yìn ìgbà tẹ́ ẹ̀ bá sí. Lóòótọ́ ẹ̀yin la fi ṣe gàrí tíra fún ìgbà tán bẹ láyé tẹ́ ẹ̀ ń ṣe gbogbo nǹkan, àmọ́ a fẹ́ mú yín kò níbẹ̀, nǹkan kan ò ní ṣe àwọn ọmọ náà. Bẹ́ẹ̀ náà ni tẹ́ ẹ̀ bá sí láyé, ìyà sàárè tí ń jẹ́ ìbànújẹ́ tó tó bànújẹ́ ẹ̀ ní màá.
Nahnu awliyaukum fil hayati dunya wa fil akhirah.
Ọlọ́run wá fi ń yé wa ní ọ̀rọ̀ yẹn pé ṣe báwọ̀ Ọlọ́run náà ládó tì í tẹ́ fi ẹ̀sìn ṣe láyé, àwa náà ládó tì í tẹ́ fi dáadáa ṣe láyé, àwa tá a dó tì yín ní táyé fi yẹ yín, tẹ́ fi rá àwọn ọmọ bí kalẹ̀, tẹ́ fi dáadáa ṣe kalẹ̀, àní jẹ́ kí dáadáa náà jọba, àní jẹ́ kó bàjẹ́.
Walakum fiha ma tashtahi
Tẹ́ bá lọ ayé títí títí tí tẹ́ bá bọ́ nínú ìyà ayé, tẹ́ bọ́ nínú ìyà sàárè, tó bá dijọ́ ọ̀gbìn dàlẹ́ kìyàmà, ń tó wù yín jẹ láàmà ní kó máa bá yín nínú
Walakum fiha ma
tàdá gbogbo àdéhùn tá a bá yín ṣe wípé ẹni ma ìyà sàárè, ẹni ma ìyà ọ̀run, Gbogbo ẹ̀ yóò sì máa bá yín ní ìrọ̀rùn tẹ́ ẹ̀ máa gbádùn níbẹ̀ tẹ́ sì gbádùn lóúnjẹ ọ̀gbẹ́dà.
الثاني المحافظة على تلاوة سورة الملك.
Ẹlẹ́ẹ̀kejì. Nínú sábàbí tá a tún dì mọ́ tí ìyà sàárè ò ní fi jẹ wá, òun náà ló wá ń tòsí bí yìí o. A kí gbogbo ẹni tẹ́ ẹ mọ Kùránì kà pé ẹ kú oríire.
Allahu akbar.
Ibẹ̀ ni ìbànújẹ́ wà fẹ́ni tó kọ̀ pé òun ò fẹ́ kéwú.
Allah.
Mo dàgbà mi lè kéwú mọ́, kò sínú ọ̀rọ̀ Alukurani.
Allahu akbar.
Ọlọ́run ní ẹ dé díẹ̀, tẹ́ bá ti dé díẹ̀, bí ó ṣe wọ̀ yín lórí, bí ó ṣe yé yín, èmi Ọlọ́run bá ọ̀lànà ẹ̀ fún yín.
Allahu akbar.
Àwọn àfáà ń jẹ́ ọmọ àmà láàrọ̀ ọ̀rọ̀ Ànábì wa Muhammad pé bá a bá dì mọ́ Suratul Múlíkù tá ń ka ní gbogbo alẹ́ ká tó lọ sùn, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run yóò fọ̀nà mà wá lọ́bi iṣẹ́ eré débi pé ìyà sàárè ò ní jẹ wá.
Sallallahu alaihi wasallam. Hiya al-mani'atu min azabil qabri.
Ànábì ń jẹ́ ọmọ ayọ̀ ní ọ̀rọ̀ rẹ̀ pé hiyal mani'atu min azabil qabri, Suratu Tabaraka hiyal mani'atu min azabil qabri. Ànábì Suratu Tabaraka ti ń bẹnu Kùránì yẹn, táyà rẹ̀ jẹ́ 30 yẹn, òun náà ni súrà tí máa ń dáàbò bo ẹni níbi pé kí ìyà sàárè ò má jẹ ni. Ànábì tó júwe ẹkú tí Ànábì fẹ́ràn wọn, ó tún júwe nákàlẹ́ tá a máa sà tí sàárè ò fi ṣe kí ni o, tí ó fi gbà wá láyè tí ìyà bẹ̀ ò ní jẹ wá. Ó dọwọ́ wa o, ká tó lọ sùn ká má yọ̀lẹ́ o. Bí a bá tún yọ̀ rẹ lú ẹ̀, tí a bá yọ̀ ọ̀lẹ́ rú ẹ̀, a jẹ́ pé òun gangan ti kọ́lé ìyà sínú sàárè fúnra rẹ̀.
الثالثة الشهادة fi sabilillah.
Ẹlẹ́kẹta. Gbogbo ẹni tó Ọlọ́run bá gbà láyè, Ọlọ́run bá gbà á láyè, wọ́n ń jagun Ìsìlámù níbì kan tí wọ́n ń dá àwọn mùsùlùmí dó pé wọn ò ní kírun, wọ́n ń dá àwọn mùsùlùmí dó pé wọn ò ní lọ sí hájì, wọ́n ń dá àwọn mùsùlùmí dó pé wọn ò ní ṣílẹ̀kùn mọ́ṣáláṣí wọn, wọn ò ní gbàwẹ̀. Àwọn ará àwọn kan tó sọ pé láyé àti láyé tó bá gbà láfúnra wa náà wọ́n gbé ẹ̀mí ara wọn kalẹ̀ púpẹ́tọ̀ èyí ń tó bá gbà láfúnra wa, ikú wọn pa wọn lórí ẹ̀.
Allahu akbar.
Irú àwọn eléyìí ní sìnkú ṣẹ̀yí náà kú yàtọ̀ sáwọn tọ̀hún tí ń dàgbòrò rú o, àwọn tí ń jà nítorí ìjọba ayé o, tá sọ pé jihad làwọn ń ṣe o, tá sọ pé nǹkan kan tọ́lọ́wọ́ bá ọ̀rọ̀ wọn ni wọ́n ń ṣe o. Àwọn tó ń kúkú ṣẹ̀yí gangan lásìkò Ànábì wa Muhammad Àti lásìkò tó àwọn ẹni Ọlọ́run bẹ gbogbo pátá, Ànábì ní atọ́jú nǹkan mẹ́fà fún wọn.
Allahu akbar. Lishahidi inda Allahi sittu khisal.
Àwọn tó kúkú ṣẹ̀yí yẹn, nǹkan mẹ́fà la tọ́jú kalẹ̀ fún wọn. Àkọ́kọ́.
Yughfar lahu fi awwali daf'ati dami.
Nígbà tán bá lọ ojú ogun yẹn, àkọ́kọ́ idà tán bá gún wọn chà, àbí àkọ́kọ́ igi tán bá kó bọ̀ wọn tán bá kú, tẹ́jẹ̀ bá já ilé kan náà, àkọ́kọ́ yẹn lẹ́ẹ̀kan náà, ẹ̀jẹ̀ tó wá dà lára wọn yẹn, á ṣe kí ni o, á ṣàforíjì fún wọn níbi gbogbo ẹ̀ṣẹ̀ wọn lẹ́ẹ̀kan náà.
Wa yara maq'adahu minal janna.
Á wá sí ilẹ̀kùn àlìjáná fún ròyìn abẹ́ pé tọ́ ìwọ yìí tó kúkú ẹ̀jẹ̀ lójú ọ̀nà àtọ́lọ́wọ́n ọba yìí, lẹ̀kùn ẹ ìjà tó bẹ́ jókòó nínú àlìjáná òun ló wà lọ́kàn ni.
Wa yujaru min azabil qabr.
Wọ́n sí bí sàárè tẹ̀lé lágbára tó wọn ní ma ìyà sàárè fún àwọn tó bá kúkú ṣẹ̀yídì.
Wa yamanu al-fadha al-akbar.
Ìbẹ̀rù gbójú tí mẹ́ńbẹ́ níjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama fún àwọn tí ò bá ṣe dáadáa kò ní sí fẹ́ni tó bá kúkú ṣẹ̀yídì.
Wa yukhla khilyatal iman.
Àwọn àti ọ̀ṣọ́ àwọn tó ní ìmánì òdodo, tó bí àwọn bá ní ìmánì òdodo àfáà mi kò ní gbéra ẹ̀ka rẹ̀ pé pa mí sójú ọ̀nà Ọlọ́run mi ò nígbà ni mo wí, á ṣe lọ́ṣọ́ àwọn tó bá ní ìmánì òdodo níjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama.
Wa yuzawwiju minal huril 'ain.
Tó bí àwọn bá wá jẹ̀yà bẹ́ẹ̀ kí ló kàn? Ọlọ́run náà wà wọ àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ àlìjánnà. Tó arákùnrin tó kú sójú ọ̀nà ṣàrídì, tó máa bọ̀ wá gba ẹlẹ́yinjú ẹgẹ́ yìí kó máa ṣètọ́jú ẹ nínú àlìjánnà mi tó wà yìí o.
Wa yushaffa fi sab'ina unasa min aqarib.
akọ̀ Ebìnrin irú èèyàn bẹ́ẹ̀ wà ní tọ́ adé ẹládé ẹ̀yẹ lónìí, wo èèyàn bí 70 nínú àwọn fámìlì rẹ, ilé ìyá rẹ, ilé bàbá rẹ, kò sì pẹ́ wọn. Wo àwọn ẹlẹ́ṣẹ̀ ẹbẹ̀ kó kó wọn kó nú ẹ̀ kó kó wọn kó nu yà ẹ ẹ kó àwọn ẹlẹ́ṣẹ̀ ilé ìyá rẹ, àwọn ẹlẹ́ṣẹ̀ ilé bàbá rẹ, èèyàn 70 kò gbọdọ̀ kọjá bẹ́ẹ̀.
Allahu Akbar.
Kó mú èèyàn bíi 25 lọ́hùn, 25 ń bí, kó kó wọn báyìí kó lọ kó wọn sálì jẹ́nà. A ṣe bẹ́ẹ̀ fún ẹ jàmá. Eléyìí jẹ́ àwọn nǹkan tó lè kó èèyàn yọ níbi ìyà sàárè àti ìyà gbangba Ọlọ́run. Jàmá, ọlọ́mọdé àmọ́ ìyà sàárè o.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lé lóko, Ọlọ́run fún wa ní sẹ́ẹ̀rí ṣe o.
Àmín.
Ẹ jẹ́ á kọ́ sàárè wa ká tó lọ́dọ̀ òun o. Ọba tó pé ńlá káyì, tó pé alọ́gbọ́n, tó fún wa lówó tá a fi kọ́lé ayé dáadáa tá à ń gbénú ẹ̀, tá à ń wọṣọ ìgbàlódé, tá à ń lo mọ́tò ìgbàlódé, ẹ jẹ́ á kọ́ sàárè wa náà kalẹ̀ bẹ́ẹ̀, nítorí pé ibẹ̀ láyè tá a fẹ́ lọ gbégbére kése kó tó di pé àwọ̀ àlùjánnà. Àfidédé àsìkò yìí ṣàdúrà fún bàbá wa Alhaji Abdulrazak Saifuddin Zakaria Àríkọ́ṣe Super. Ọlọ́run jẹ́ Kẹ́mi bàbá ogun, Ọlọ́run kó ṣàlékún ọlá wọn.
Àmín.
Alhaji Musa tí wọ́n ràn wọ́n lọ́wọ́ ní gbogbo wa, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú. Ọlọ́run ló fi wọn pọ́n ẹbí lé, Ọlọ́run ló fi wọn gbé ẹbí ga. Ọlọ́run má kúrò ẹ̀mí wọn sí.
Má bà á sì kí wọ́n jẹ́.
Àmín.
Àfi àsìkò ìṣàdúrà sílùú táwa, ọlọ́mọdé amógún lu wa o.
Àmín.
Gbogbo wàhálà tí ń ṣẹ̀ lókè lọ́hùn nílùú wa, ọlọ́mọṣà bá pa náà.
Àmín.
Má jẹ́ kí irú ẹ̀wọ̀ sàlẹ̀ ń bí láéláé.
Àmín.
Gbogbo àwọn tí yà ń jẹ lọ́kàn òjọ̀ kan, ọlọ́mọṣà dáyọ̀ yàdó.
Àmín.
Àwọn náà kọ́ lọ́n fún alẹ́mìgún, kó fa lálàáfíà, kó fa àlùbáríkà fi ṣe wá lọ́ṣọ̀ọ́.
Àmín.
Ọlá Qur'an azim.
Subhana rabbika rabbil
العزة عما يصفون
وسلام على المرسلين والحمد رب العالمين.
لله
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.